Gómìnà ìpínlẹ̀ Anambra tẹ́lẹ̀ tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, tí ó tún díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú National Democratic Congress (NDC) lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀, eyín Peter Gregory Obi, ó mà ti tú àṣírí síta lórí bó ṣe ní ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ń lépa ẹ̀mí òun, wọ́n sì fẹ́ pa òun, tó sì jẹ́ pé níṣe ni Peter Obi ń jẹ́ kó di mímọ̀ wípé níbi tí ọ̀rọ̀ òun tó le dé báyìí, òun ò lè sọ, kò sì sí àrídájú wípé ètò ìdìbò ọdún tó ń bọ̀, ìyẹn ètò ìdìbò ààrẹ tó ń ti fẹ́ kópa, bóyá yóò bóun láyé, ìyẹn tí wọn bá tiẹ̀ pa òun dànù. Kì í ṣe ìròyìn mọ́ wípé lẹ́yìn ọdún 2023 tí Peter Obi tó díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ó ti lọ gba tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú NDC báyìí, níbi tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano, Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso, tí yóò ti jẹ́ igbákejì ẹ̀, tó sì jẹ́ pé òun àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú àwọn bíi Alhaji Atiku Abubakar àti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ni wọn yóò jọ ta kàngbọ̀n tí wọn yóò jọ figagbága nínú ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀. Ṣá ò, níṣe ni Peter Obi ló ti wá tú àṣírí báyìí wípé níṣe ni ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ń wá gbogbo ọ̀nà láti dènà òun. Ó ní kì í sì ṣe ká dènà òun nìkan, níṣe ni wọ́n tún ń wá ọ̀nà bí wọn yóò ṣe rán òun kúrò ní orí ilẹ̀ ayé. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Peter Obi tó ṣe pẹ̀lú ọkùnrin kan tó ń jẹ́ Chijindi Onwo ní ló ti jẹ́ kó di mímọ̀ nígbà tí ìyẹn béèrè lọ́wọ́ ẹ̀ pé pẹ̀lú bí ilé ẹjọ́ bí ẹjọ́ oríṣiríṣi bó ṣe wà fún ẹgbẹ́ NDC tó wà, ṣé ó dá lójú pé yóò lè kópa nínú ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀? Ṣùgbọ́n níṣe ni Peter Obi fèsì pé kì í ṣe wípé òun lè má kópa nìkan, ó lóun ò mọ̀ bóyá òun yóò wà láyé nítorí pé nǹkan tí wọ́n ń fi ojú òun rí lábẹ́lẹ̀ ó ló lágbára gidigidi. Peter Obi ní òun ò mọ tó ń ṣe fún ìjọba Tinubu àti ìjọba ẹ̀. Ó ní gbogbo ibi tóun ti ń rí owó jẹun, gbogbo ẹ̀ ni wọ́n tójú bọ̀ tán gbógun ti òun níbẹ̀ kọjá sísọ. Ó ní eléyìí tí wọ́n kọ́ ò, ó ní níṣe ni wọ́n tún wá lépa ẹ̀mí òun láti lé òun kúrò ní ilé ayé. Peter Obi ní níbi tí ọ̀rọ̀ náà le dé, ó ní níṣe ni wọ́n wá ń ṣọ́ òun kiri báyìí. Ó ní láìpẹ́ yìí, ibi tí gbogbo èèyàn tán páàkì mọ́tò sí ní pápákọ̀ òfurufú, ó ní níṣe ni wọ́n dá mọ́tò tòun nìkan gbé tán sì fi àwọn yòókù lẹ̀ tí wọ́n ní bóun ṣe páàkì kò bá òfin mu. Ó ní níṣe ni gbogbo àwọn tí wọ́n tún mọ̀ òun nílé ní pápákọ̀ òfurufú tó máa ń kí òun bóun bá rìnrìn àjò, níṣe ni wọn ò lè kí òun mọ́, tán sì sọ fóun pé wọ́n ti ń ṣọ́ gbogbo àwọn tó bá ń bá òun sọ̀rọ̀ tàbí bá òun ṣe, tí wọ́n sì fi ìyà jẹrú àwọn bẹ́ẹ̀. Tí Peter Obi tó ní àwọn míín wà tó jẹ́ èèyàn pàtàkì Nàìjíríà tí wọ́n yóò fẹ́ ṣe ìnáwó, tí wọ́n yóò sì fi ìwé ìpè, ìyún invitation card, wọ́n á fi ránṣẹ́ sóun, ṣùgbọ́n tí wọ́n á ní kó má yọjú o nítorí pé bóun bá wá síbi ayẹyẹ òun, ìjọba lè fìyà jẹ àwọn. Peter Obi ní gbogbo eléyìí ó ti jẹ́ kí ẹ̀mí òun wà nínú ewu, ṣùgbọ́n dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, iléeṣẹ́ ààrẹ tàbí àwọn agbófinró wọn ò tí ì sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí Peter Obi tí ó fi kàn wọ́n yìí.